Ma mi o puu wan foto u manda da bende ba. Ke mi o puu wan foto u manda da bende pai u mi e. Ma mi o puu wan foto u manda da bende de mi yo. Ke mi o puu wan foto u manda da bende pai u mi o. Mi o bia mi baka nöö mi puu ën dë, bia mi fesi nöö mi puu ën dë, nöö mi sindo nöö mi puu ën dë. A wan mi ta hanse me di a ganda, ke mi di angisa baka i ta konda e.
Olo eyo, a manda foto da mi. Galanti un ko luku dee sëmbë foto ko. Ya sa u lafu, fa sa u waka ba. Ma mi lobi ën te lanti toki ën o. Hën da kusia nangi, bobi ki buka o. Lebe ta moi bobi o, de mi kumu puu bongi e. Hën da fi un pentje, ma nö kado ta bai. Hën da moni tanda. Kusia nangi o, hën da folo buka e. Ma mama pai o, ma köndë ta dë. A bë na i tata e, ya wasi lai lai. Dali ku gbegede, ya bai wosu da yo, o mi ya o kë waka dë. Mami o minja e, mi o minja o, mami o minja e.
Yu godo futu, yu eti tanda, ku yu dala ganga, yu logo pantea. Walo eyo, we kamisa fiti, mi kë tjai go a luwa, go luku weliman, nö wo go a gunsi, go luku Luisa. Di mi ta siki da i, wolo mi o dëdë da i, mi bisi mi koosu, de bë mi ta nyan kisa, a bisi ën kamisa, ta pë banja koto.
Ma a wan waka ta waka ko a mi ta mbei mi ta möön lobi ën. Ma a wan lafu ta lafu ko a mi ta mbei mi ta möön lobi ën de mi.
Ma ya wan waka ta waka ko a mi ta mbei mi ta möön lobi ye. Ma ya wan lafu ta lafu da mi ta mbei mi ta möön lobi de mi.
Koti ma namba e. Lo suti kuma te bian.